Ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bring it down. God bless you. It's too much. God bless you. Tó bá jẹ́ pé èèyàn ló dá èmi àtẹ̀yìn sí, kò sí bá a ṣe ní ìṣẹ́ tó máa tí òfin ní sọ̀rọ̀ sí wa, àbí? Tó bá jẹ́ pé èèyàn ló wọ ló raṣọ ló ń raṣọ sí wa lọ́rùn láti 2019 títí dé ní, ìjọ kan máa wà tó jẹ́ wípé èèyàn kàn máa ṣẹ́, èèyàn máa step on the person's toe, á dẹ̀ fi sọ̀rọ̀ síyàn. Ṣùgbọ́n Ọlọ́run dé èmi àti ẹ̀yin sí. Àbẹ́ ẹ̀mọye tó ń ta oxygen lọ́jà ni, ẹ̀mọye tó ń ta for a day. In fact, wọ́n tún ti sọ pé hours ni. Ṣùgbọ́n Ọlọ́run fún èmi àti ẹ̀yin ní oore ọ̀fẹ́ láti ní ìlera àti àlàáfíà. Tó bá ṣènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ṣènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Sọ pé
Onídùúró mi, ẹ ṣé.
Bàbá olùtọ́jú ènìyàn. Hey, sára rẹ̀ náà rẹ̀. Ẹ bá mi kọ sára sí i. Hey, Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ o. Ìtàn ìyanu tí fẹ́ lálẹ́ yìí o. Látọwọ́ ìfẹ́ Ẹlẹ́dùwà.
Bàbá o.
Ẹnì kan wàhálà tí kò fẹ́ kápá. Àgbáyánú.
Ìyanu tó bí ìyanu tènìyàn.
Orí àánú, mo rí àánú, mo rí àánú, mo rí àánú. Mo rí àánú, mo rí àánú, mo rí àánú. Ta ló mo rí? Ẹrù ayé mi tó wúwo bí irin.
Bàbá wa bá mi gbé o.
Ìṣòro ayé wa tó bà wá lẹ́rù.
Jésù wá fòpin sí.
Ah, Sátánì ló di kúta, ló di kúta sẹ́rù ẹni tó fúyẹ́. Jésù Kristi ní ìkọlá bá ní ṣe tó Wọ́n sọ bànújẹ́ mi dayọ̀, wọ́n sọ bànújẹ́ mi dayọ̀.
ń bá ní gbẹ̀rù tó.
Má má jẹ́
Jẹ́jẹ́rẹ́ yìí o.
Orí Jẹ́ríkò nínú ayé mi.
Bàbá wọn wọ́n balẹ̀.
Ah, àti mọ̀nà ẹ̀dá láyé. Ìṣòro f'Olúwa, Olúwa bá ti mẹ́ta mọ̀nà. Ìbànújẹ́ mà ti parí pátápátá. Wá bá mi Bá mi gbẹ́rù mi
Gbẹ̀rù mi ò bàbá.
Mo sọ pé shout hallelujah, oyo, come on again. I shout hallelujah. When you wake up,
Wake up in the morning time.
give praise.
Praise the God who keeps you alive.
Everybody shout it.
Shante, Shante,
Shout it.
Shante, Shante.
Hallelujah, Joe.
Hallelujah, joy.
Do we have some youth in this place? Are you ready? When I count to one, two, three, you will jump, Abi. Are you ready? Are you ready? Okay, now. One, two, three. Oh yeah, jump! Ẹ wò bó ṣe ń wò mí. Ẹ ṣe dáadáa o. Abi, bring it down. Thank you. Are you too tush? You are too tush. Benga, God bless you. Thank you. Are you that tush? Let me tell you. Jerry, èmi ti rí àwọn nǹkan kan dáadáa. Wọ́n ń pè nìkan ní Vaults and Gardens. Ẹ mọ ibi tó ń pè ní Vaults and Gardens. Ó wà ní Ìkòyí cemetery ni. Àwọn tí wọ́n tí owó dójú tì. Ṣé mọ̀ pé ojú ti owó? Àwọn náà sin síbẹ̀ yẹn wípé kì í ṣe owó ló la ẹ̀mí wọn, kì í ṣe owó ló jẹ́ kọ́ká ló lówó ká ní owó yẹn ni wọ́n á sì wà láyé títí dìsìn. Wọ́n wá sọ wípé you can jump for God. The Bible says everything that is within me, bless his holy name. Òkú tó ti kú, òun ni ò lè gbé body. Can you jump? Are you ready? Oh. A ò fi yọ àwọn tó ti kú ṣùgbọ́n a fi ń gbé orúkọ Ọlọ́run alààyè ga ni sọ pé òkú tó ti kú kò lè gbé body sókè. Hey! Òkú tó ti kú kò lè gbé body sókè. Torí pé mo wà mo gbé body mi ó bá. Hey!
Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà mo gbé bọ́dì mi ó bàbá.
Èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi yóò yìn ọ́ bàbá.
Ó yá, ó Ọlọ́run ọba. Ó yá, ó yá. Ẹnu mi tí kò kọ òkè. Ara mi,
Ara mi tí kò kàn aṣọ.
Ẹsẹ̀ mi
Mi tí kò kàn bàtà. Èmi yóò yìn ọ́ bàbá.
Everybody say you are Yahweh.
You are Yahweh.
Lift up your voice and say, hey,
You are Yahweh. You are Yahweh.
you are Yahweh.
You are Yahweh. Alpha and Omega.
You are Yahweh.
You are Yahweh. Alpha and Omega.
Sọ pé ẹni Olúwa ṣe lóore, ó yẹ kó náà wọ́n rẹ̀ sókè, ó ṣe mí o.
Ó ṣe mí o.
Ẹ̀yin tọ́lọ́run bá ṣe lóore jẹ́ rọ́wọ́ yín lókè. Hey! Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé.
Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà.
Hey! Olúwa máa ṣe ń wò, Olúwa máa ṣe ń wò.
Àóyè Olúwa máa ṣe ń wò.
Ijó ẹ̀dá. Ọ̀rọ̀ wa máa dayọ̀ o, ọ̀rọ̀ wa máa dayọ̀ o.
Àóyè ọ̀rọ̀ wa máa dayọ̀.
Igi kàwé aṣùkùn màrókùn rètérètè.
Olúwa kú iṣẹ́ o.
Olúwa kú iṣẹ́, Olúwa kú iṣẹ́ o. Olúwa kú iṣẹ́ o. Igi kàwé aṣùkùn màrókùn rètérètè.
Olúwa kú iṣẹ́ o.
Wọ́n wá sọ pé when you see me dance, I dance like a winner. Oh yeah now.
When you see me dance, I dance like a winner man.
You dance, you dance, you dance. When you see me dance, I dance like a winner man.
When you see me dance, I dance like a winner man.
Oh yeah, dance like a winner man.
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 Students in this place. Bíbélì wípé tó bá kù ọgbọ́n fún ni kí àwọn ènìyàn kó béèrè ní ọwọ́ bàbá tí kì í ṣe àyídàyídà. Mo like ẹ̀ ní Yorùbá torí Yorùbá ni màá fi sọ. Can you begin to receive the wisdom of God? Can you begin to receive the knowledge of God? Even if you are not a student, you need the wisdom of God. Oh. Can you place your hand on your head? Some people are too tush. They are too tush in the presence of God. Yeah. Open your mouth this evening and begin to prophesy. Begin to receive understanding of God. Begin to receive favor in all ramifications. Ẹ bẹ̀rẹ̀ sí ń gbọ́ ohùn yín sọ bẹ́ẹ̀. Ọlọ́run alààyè ó wà níbí yìí wípé orí mi ò ní gbàbọ̀dè lórúkọ Jésù Kristi. Ibikíbi tí mo bá dé, màá máa bá àánú pàdé. Àánú yóò máa sọ̀rọ̀ fún mi. Orí mi kò ní kọ ire, yóò máa sọ ire ni. Orí mi yóò máa sọ ire ní gbogbo ìgbà. 2020 yìí, ọdún ògo mi ni. Bí ebi bá ń pa àwọn ènìyàn, Bíbélì wípé àwọn ọmọ kìnìún á máa ṣe aláìní, ebi á sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó ń fẹ́ Olúwa kì yóò ṣe aláìní ohun tó dára. Èmi ò ní ṣe aláìní ohun tó dára. Oh, okay, mention your name, mention your name. Èmi Zion Yétúndé Ààrẹ, èmi ò ní ṣe aláìní ohun tó dára ní 2020 lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. That whatever I lay my hands on shall prosper in the name of Jesus. Hey, wọ́n wá sọ pé orí rere lórí àwa o. Hey! Come on. Orí rere lórí àwa o. Àtìgbà yìí mo ṣe Olúwa. A sì dàgbà sínú ìmọ́lẹ̀. Àtọ́bàjáyé lọ́lọ́run wa o. Orí rere lórí àwa o. Oh my head, carry me. Oh yeah now.
Oh my head, carry me dey go.
Anywhere better dey. Inú Bíbélì, ọlọ́run tó bí yé, egungun tó ti gbẹ ṣì lè sọ̀rọ̀ nípa ìlérí Ọlọ́run. Egungun tó ti gbẹ ṣì lè sọ̀rọ̀ nípa yìí. Ìgbàgbọ́ nínú Olúwa kà á. Ìgbàgbọ́ nínú Olúwa. Casting ground, lifting up, going on. It's always come to Hey, Adonai, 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 Adonai. We will in your name. Oh, oh. You carry me when some carry their God. Everybody say, you feed me, Lord, when some feed their God. You fought for me, you fought for me. When some fight for their God. Jesus, Jesus, you know they use me play. Oh, you know they use me play. Oh.
No dey use me.
Say, I feel like waving.
Like waving.
Wave your hands, wave your hands. Oh, just like that bí mo ṣe ń yin Jésù mi kémi mọ́. Oya, oya. Oya, oya. Jesus, you're my firm foundation. I know I can stand secure. Jesus, you're my firm foundation. I put my hope in your holy word. I put my hope in your holy word. I have a living hope. I have a living hope. I have a future.
I have a future.
God has a plan for me.
God has a plan for me.
Hey, of this I'm sure.
You are this evening, I want us to do something. This song says, "Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún wọn lò ó. Kémi lè jẹ́ tìrẹ nìkan títí ayé mi." Àwọn wo ló fẹ́ fún ní 100%? Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún wọn lò ó. Sọ pé kémi lè jẹ́ tìrẹ nìkan títí ayé mi. Sọ pé èmi yóò jẹ́ tìrẹ. Èmi yóò ṣe tìrẹ. Èmi yóò ṣe tìrẹ. Èmi ti múra tán. Èmi ti múra tán. Hey! Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún wọn. Kémi lè jẹ́ tìrẹ nìkan. Kémi lè jẹ́ tìrẹ nìkan. Daily as I live and often as I breathe, let my whole life be expression of your grace. Hallelujah. Daily as I live and often as I breathe, let my whole life be expression of your grace. We cry, Abba Father. We cry, Abba Father. Hey, hallowed be your name. Hallowed be. Hallowed be your name. Hallowed be your name. Hallowed be. Please, before I go, I'm not going to waste your time. Please, where's Damilare? Please help me celebrate Dami's mom. Put your hands together now. Ah, ah. Hallelujah. I'm not going to take your time at all. I want Damilare to kneel down. Just kneel down. Kneel down. Mọ́mì, fún ìṣẹ́jú kan sí méjì, mo fẹ́ kẹ́ gbàdúrà fún Damilare fúnra yín. Mo fẹ́ kẹ́ gbàdúrà fún. Tẹ́ bá ti wá gbàdúrà fún, màá sọ nǹkan tẹ́ máa ṣe.
Bàbá, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run alágbára, àpáta ayérayé. Mo gbé yín ga. Ibi ẹ̀sìn mi dé. Ẹ mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Ibi ẹ̀sìn mi dé. Ẹ mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ yín. Ògo ni fún orúkọ yín. Olúwa Dámiláre, mo gbàdúrà ní orúkọ Jésù, wàá ga. Ní orúkọ Jésù, ó máa ga. Ìlérí Ọlọ́run ní orúkọ Jésù yóò di mímú ṣẹ. Ní orúkọ Jésù, ìlérí Ọlọ́run yóò di mímú ṣẹ. Níbi tí Ọlọ́run fẹ́ mú ọ dé, ní orúkọ Jésù, wàá débẹ̀. Ní orúkọ Jésù, wàá débẹ̀. Ògo ni fún Ọlọ́run. Jésù Olúwa wa.
Mọ́mì, ẹ máa ṣe nǹkan kan fún mi. Mo máa pè ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Ẹ máa fi ọwọ́ ara yín. Òun náà máa help yín torí ẹ̀ ní lè gbé, ó ti dàgbà ju kẹ́ ẹ gbé lọ. Ẹ máa bá mi gbé e sókè ní orúkọ ti Bàbá. Ẹ bá mi ṣàmì ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. A gbé ẹ dìde sínú ògo ní orúkọ Jésù Kristi. Can you lift up your voice and shout hallelujah? And for those people that have said amen, mo fi àmì òróró tó wà lórí mi, mo fi gbàdúrà pé gbogbo ọ̀nà yín tó ti di wíwọ́ láyé, lórúkọ Jésù Kristi, Ọlọ́run alàyè ó bẹ̀rẹ̀ sí la ọ̀nà tuntun lórúkọ Jésù.
Amen.
I can hear the voice of God within me tonight that some people, they don't even know the direction they want to go in 2020. A tún ti ń mú February, February tún ti ń lọ báyìí, kí ló tún wá fẹ́ ṣẹlẹ̀? Lórúkọ Jésù Kristi, that God Almighty, my God is not a God of confusion. He will give you divine direction in the name of Jesus. I pray for every student in this place. The Bible says that you will know more than your teachers. Bíbélì ló sọ bẹ́ẹ̀, kì í tiẹ̀ ṣàdúrà. Ó ní wàá mọ̀ ju àwọn tó ń kọ́ ẹ lẹ́kọ̀ọ́ lọ. Lórúkọ Jésù, ọgbọ́n, ìmọ̀ àti òye That retentive memory to excel in life,
the Lord God Almighty bestow on you in the name of Jesus.
Wherever you are, can you lift up your hands? Can you say lórúkọ Jésù? Ẹ sọ pé lórúkọ Jésù. Bí ó tilẹ̀ wù kó rí ní 2020 yìí, màá rí tèmi ṣe. Kò ní lè mọ́ mi. People have aspirations o. People have desire. Mi èmi náà ní mo ní nǹkan tí mo fẹ́ kọ́lọ́run ṣe nínú ayé mi ní 2020. Lórúkọ Jésù Kristi, that every desire of your heart this evening,
the Lord God Almighty will grant in the name of Jesus.
Ṣẹ́rí tí Esther Ajayi tó bá sọ wípé tó bá lọ sí níbo ló lè lọ jù yẹn náà, kókàn lọ sí GQ, ẹ mọ GQ Club, tó bá dúró nínú GQ Club tó dẹ̀ sọ wípé mo fẹ́ kí àwọn èèyàn kan give life wọn fún Kristi, ẹ mọ nǹkan tó fi ń sọ bẹ́ẹ̀? She's a billionaire, billionaire ni. So tó bá sọ pé ẹ fi ayé yín fún Jésù, wọ́n rí dànsákì lára ẹ̀ ni wọ́n á fa ayé wọn fún Jésù.
Ohun tí gbogbo èèyàn fi mọ̀ wípé Jésù ló ń sìn yóò farahàn nínú ayé mi àti ẹ lórúkọ Jésù.
The Bible says he will supply all your needs according to his riches in glory. That the Lord God Almighty will bless you beyond your imagination in the name of Jesus. For everybody that's gotten this clothes, for everybody that's come from far and near, àwọn tí ò tiẹ̀ raṣọ tó ń wá support Dámiláre lórúkọ Jésù Kristi, ní kọ́kọ́ nínú ọdún yìí, gbogbo ayé yóò bá yín yọ̀ lórúkọ Jésù.
Ọjọ́ ayọ̀ yín yóò dé lórúkọ Jésù Kristi. Bíbélì wípé ẹ̀mí gígùn ni Ọlọ́run yóò fi tẹ́ wa lọ́rùn, yóò sì fi ìgbàlà rẹ̀ hàn wá lórúkọ Jésù Kristi. Ẹ̀mí gígùn tá ó fi lo ọdún ayé wa, bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, tá ó fi lò ó di ọjọ́ ogbó lórúkọ Jésù Kristi, májẹ̀mú náà ó dé lórí ayé wa lórúkọ Jésù.
It shall be well with you. Can you congratulate your neighbor? Say congratulations. You are not going home the same way you came. Say, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá o.
Ọ̀rẹ́ mọ́
Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá o.
Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Sọ pé congratulations.
How many people want to hear congratulations?
Congratulations.